Eléyìí ó ní agbára. Mr. Sọ̀tì, ẹ bá ń gbé bàbá pín. Kí ni tó ń ṣẹlẹ̀ yìí? Ọ̀tọ̀ ni mọ̀mọ́ yìí, ọ̀tọ̀ ni mọ̀mọ́ yìí. Ẹ tẹ́ bá wá wòye, nǹkan nǹkan náà ló dàbí pé ó ń ṣẹlẹ̀. Mo tiẹ̀ fẹ́ mọ ìdí tó fi ń fa àwọn nǹkan báyìí, because ẹ bá mi lọ àwọn tẹ̀gbọ́n yẹn, because ó yà mí lẹ́nu bí wọ́n ṣe gbé ọmọ ìdí. Ọjọ́ wo lẹ́dẹ́ náà?
Tuesday, sir.
Tuesday. Bọ́n ṣe gbọ́ ọmọ ìdí ní Tuesday, ẹ̀rọ Ọlọ́run bà mí. Ẹ gbé sí dáadáa káwọn yẹn rí ẹ jáwọn yẹn rójú ẹ̀. Màmá rẹ̀ rèé, màmá ẹ̀ rèé, màmá ẹ̀ rèé. Daddy ẹ̀ ńkọ́?
Láti wọn sí ilé mọ́.
Wọn sì ń lé mọ́, kò yé mi.
Ní ìgbà tí mo bí Rachel, so wọ́n ní.
Ṣé lè Rachel?
Bẹ́ẹ̀ ni. Bí mo lè ṣe bí lélẹ̀. Mo ń lébọ̀, ọmọ yẹn ò lè jáde, ẹ wá ní wọ́n máa ṣe operation fún mi. So mo ṣe bí, daddy wọn wà ń bẹ ẹ̀rọ wọn ní èèmọ̀ ni o, pé eléyìí ò possible. Pé olùṣọ́àgùtàn dẹ̀ ni wọ́n àti daddy wọn méjì lọ ní church, pé èèmọ̀ ni eléyìí. Mo ní wọ́n wá ní kí ni kò ṣe sí. Mo ní anything tó bá ti ṣe. Wọ́n wá gbọ́mọ yẹn lọ sí LUTH. Ìgbà tó gbé dé LUTH, wọ́n wá ní is a pé is a common kìíní tí wọ́n máa ń handle, ń pé hydrocephalus ló ń ṣe ọmọ, water in the brain. Wọ́n dẹ̀ gbé x-ray rẹ̀ jáde and it was water in the brain. So ìgbà tí wọ́n dẹ̀ ṣe x-ray yẹn, so ìgbà tí mo ti wá wà pẹ̀lú ọmọ yẹn, mo ti wá ní feelings pẹ̀lú ọmọ yẹn, mo ti ń like ẹ̀. Wọ́n wá sọ pé kó fún ní injection, pé kó máa lọ. Mo ní pé no, pé tó yẹ pé wọ́n ti ṣe at that first day, pé màá accept, pé bọ̀ náà pé mo ti mi ò lè dá ọmọ yìí, mi ò dẹ̀ lè pa pé so pé sísè doctor dẹ̀ ti sọ fún mi pé ọmọ yìí máa wà okay, pé and Rachel is very healthy, pé ọmọ yìí máa wà okay 100%. So mo ṣe decide láti, mo ṣe sá sọ wọn pé no, pé mo máa fi sílẹ̀. So mo wá gbé padà lọ síbẹ̀ yẹn, wọn ò tẹ̀lé mi lọ mọ́. Mo gbé padà lọ síbi tó sọ pé.
Ọmọ yìí ṣó ti pọ́dún kan báyìí?
Bẹ́ẹ̀ ni, is 1 year 4 months.
1 year 4 months.
July 9 last year
Ọmọ tẹ́yìn gbé lọ́wọ́ ń kọ́? Àfa àtẹlẹ́ à ṣebí ẹ̀fà níyàbí ṣẹlẹ̀ àní mọ́mì?
Bẹ́ẹ̀ni.
Ọmọ oṣù mélòó lẹ gbé lọ́wọ́?
Going to 4 months ni.
Ẹ́?
Going to 4 months ni.
Ṣọkọ yín ni?
Bẹ́ẹ̀ni.
Inú mi tẹ̀dùn pé ẹ̀yin àtọkọ yín lẹ́jọ́ wá. Kí ló ṣọkọ yín lẹ́sẹ̀, màmá?
Accident ni wọ́n.
Ẹ́?
Wọ́n l'accident ni.
Wọ́n l'accident ní. Báwo ló ṣe jẹ́? Báwo ló ṣe jẹ́?
Trailer ló ń wà, so ibi tó ti ń lọ.
Ẹ sọ̀rọ̀ òkè.
Mo ní trailer ló ń wà, trailer driver ni wọ́n, so tó ti ń gbéṣẹ́ lọ, ti l'accident.
Trailer náà ń wà?
Bẹ́ẹ̀ ni sà.
Ibi tó ti ń gbéṣẹ́ lọ náà ti l'accident. Ok.
Bẹ́ẹ̀ ni. So àtìgbà yẹn ṣá la ti ń sponsor lórí ẹsẹ̀ yẹn. So ẹ̀kọ́ tó kù yìí, àwọn tó ń du ẹ̀mí wọn ló ń ṣá ẹsẹ̀ ilé ìkúdò. Ẹ̀kọ́ tó dẹ̀ kú yìí náà, wọ́n ń dábàá fẹ́ kán ge pé irin káká fi irin tó adẹ̀ fi irin tó. Àtìgbà yẹn báyìí, àdẹ̀ owó, gbogbo owó ti tán, kò sí kankan mọ́ lọ́wọ́ wa.
Ẹ̀ẹ̀mẹ́ta mo ti wọ tíátà náà dùn.
Ẹ̀ẹ̀mẹ́ta lẹ́wọ́ tíátà. Now, issue mẹ́ta ló wà nílẹ̀ ń bí báyìí. Ẹ wo ọmọ yìí, ẹ̀rù Ọlọ́run bà mí. Kí náà ní ká ẹ ṣe lọ́sípítù, mọ́mì?
Wọ́n ní kì í ṣe surgery. Ó wá fún mi ní two options. Wọ́n ní there is an ETV surgery and a shunt surgery.
Wọ́n ní there is an ETV surgery.
Wọ́n dẹ̀ ní shunt surgery wà.
Shong.
Shunt tó máa run pipes nínú. Mo wá sọ pé no, mi fẹ́ kọ́ run pipes nínú, pé I will go for that ETV surgery. Equivalent to mo ti ná over 1 million lórí last suit. Dr. Olaniyan ní Lagos State kìíní lọ operate Rachel. Mo dẹ̀, and I did this single handedly láti 1 year 4 months mo ti ń gbé Rachel káàkiri báyìí. Ìgbà tó lè ṣe ETV yẹn, tó lè sọ fún mi pé ETV yẹn, wọ́n kàn máa dáwọ́ lu sí àárín ọpọlọ ẹ̀, á lè máa pass omi, á máa fi tọ̀. Wọ́n dẹ̀ ṣe. My phone is in the church and Rachel was normal. Kò tiẹ̀ ju one month lọ tó ṣe ETV surgery yẹn, bó ṣe block padà nìyẹn. Òru ni mo notice pé ó ń ké because ọ̀nà máa ní constant headache. Mo sáré gbé débẹ̀.
Now, ETV surgery náà ti ṣe. Èwo lè á fẹ́ ṣe báyìí?
Èyí tí mo fẹ́ ṣe ń sìn, shunt ni.
Èwo ni shunt?
Shunt yẹn ló máa run pipes láti orí dé ojú ara ẹ̀ tó máa fi máa tọ̀, tí ó máa gbogbo omi tó wà ní brain ẹ̀, because omi ni ó wà níbẹ̀ tó máa fi release. Omi ò ní any means kankan mọ́.
Ọmọ yìí ni mo post lọ́jọ́ wo eléyìí wọ́n gbé dé ìjẹta àbí?
Bẹ́ẹ̀ni.
Àbọ̀jọ́ wo lẹ gbélé wa? Ó yẹ tètè sọ̀rọ̀, màmá.
Ìjẹta ni mo gbé wá. Ìjẹta ni mo gbé wá. So bí mo ṣe gbé dé ni wọ́n ní èrò pọ̀, program dẹ̀ pọ̀ tí wọ́n ń ṣe, so náà ṣe dá mi dúró lánàá pé kí n dúró. So náà fi ní àwọn máa yanjú gbogbo ẹ̀ papọ̀ lénìí síbẹ̀. So ara ni ọmọ yìí. Ọmọ Nàìjíríà, ẹ gbà mí torí tọlọ́run, ẹ dákun torí Ọlọ́run. Ìgbà tí mo ti dágbàlá Gabriel á ti tó bí ọ̀sẹ̀ 2 tí mo ti ń wá. Ọlọ́run bá láàánú kó bá mi dáwọ́ lágbàlá Gabriel, kó mọ́ pa wọ́n fún wa.
Kọ́lọ́n ọba kó mọ́ gbẹ̀mí lẹ́nu wọn báyìí, kó mọ́ fún wọn ṣe, kó jẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ wọn mọ̀ tẹ̀síwájú lágbára lọ́wọ́ Ọlọ́run. Kó mọ̀ jẹ́ kọ́mọ yìí náà kú kí má rí láríbanújẹ́, kọ́lọ́ má jọmọ yìí kú mọ́ mi lójú. Ṣé mo ti gbé lọ sí UCH, mo dẹ̀ ti gbé lọ sí another hospital káàkiri. Ṣé wọ́n dẹ̀ nìkan lọ wówó wá ní.
Èló ló ní kẹ́ lọ́wọ́ wá?
Wọ́n ní tá a bá rí 600,000, wọ́n náà máa ṣe é. So òun ni aládé ọmọ ọkọ
Sọkọ yín ni bàbá ó yẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ara ni ọmọ yìí.
Ohun tó ṣe kọ́lọ́run ṣàánú wa, Ọlọ́run jẹ́ ká du àyàn gbà bí o ẹ̀ ní dààmú. Mùsùlùmí ni mí, ṣùgbọ́n kò sí Ìsìláàmù ni mí, ṣùgbọ́n kò sí ní tí ó lè ṣẹlẹ̀.
Ẹ kílẹ̀ pé
Ọ̀nà ọmọ ìyá kan náà jọ ni wá.
Àwo òfẹsìn ṣe.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe, Ọlọ́run bá ń ràn yín lọ́wọ́, ẹ máa lọ sókè, ẹ̀ ní wálẹ̀ láéláé ní agbára Ọlọ́run.
Àmín.
Ìdojúkọ tí mo ní lórí àwọn ọmọ mi, èyí tó jẹ́ ìgbélé náà, nǹkan ṣe lẹ́nu jẹ́ mẹ́ta, gbogbo tí mo ní mo ti ná pátápátá lórí ẹ̀. Ojú ní ọlọ́ fi ojú gbági, ojú ẹ̀ wọ́n à ń ṣẹ́jẹ̀, ibẹ̀ wọ́n ti lọ sí Bẹ́ẹ̀ ni, Èmi lọ́kọ rẹ̀.
Ẹ̀yin lọ́kọ màmá yìí? Inú mi dùn pé dúró tì wọ́n. Kí lẹ fẹ́ káwọn èèyàn ṣe fún yín lórí ọmọ yìí?
Lọ lórí ọmọ ẹ̀kọ́ mọ́.
Lórí ọmọ wo?
Lórí Abdulrahman ọmọ
Ó ń dà Abdulrahman dà ó dẹ́ Abdulrahman lórúkọ ẹ̀.
Ojú ẹ̀ nìyí.
Ó ní ó ní ẹgbàá mi o.
Abdulrahman lórúkọ ẹ̀.
Ó ní ó dákun, ẹgbàá mi o, ẹ ṣàánú mi o.
Abdulrahman.
Bẹ́ẹ̀ ni o.
Ó yá, fine, kí lórúkọ ọmọ yìí?
Rachel lorúkọ ẹ̀.
Rachel lórúkọ rẹ̀. Abẹ́ẹ̀rí abẹ́ẹ̀rọ lọ́n bí Abdulrahman, Rachel nínú ìfẹ́ Jésù. Ògo ní fún Kristi lókè ọ̀run.
Hallelujah.
Kọ́lọ́n kó ràn wá lọ́wọ́.
Àmín.
Ìyá, kí lè fẹ́ káwọn èèyàn ṣe kí ẹ lọ́nà ní kẹ́yìn mú wá?
Gbogbo estimate of wa, because different department ni, everything is 686,000.
Lọ́ní kẹ́ mú wá.
Ní wọ́n máa fi pass shunt yẹn fún mi. Ò dẹ̀ ní any miss kankan. Mo ti jẹ gbèsè káàkiri, mo ti ná gbogbo nǹkan tí mo ní mọ́, torí pé oògùn tí wọ́n gbélé lórí tó fi ń breathe báyìí, tẹ̀fìrí tó fi ń mí báyìí is 14,000, kò dẹ̀ lè last 2 weeks.
Ẹ ní nǹkan kan mọ́. Hey.
Àwọn ní microfinance gan, mi ò tiẹ̀ lè súnlé mọ́ because I spend everything. Ó hàn everybody tó bá gbé Richard last, everybody ló mọ̀, because ó ṣe admit on the 18 tó bá tó ní convulsion tí pressure mi orí èyí pọ̀.
Hey. Ó ti padà.
Ẹni tó gàn mí tó ní kí ni mò ń gbé káàkiri, òun náà ló sọ pé bí a kò lè lọ ságàrà rẹ̀ tó bá lè sàn kan tó ń gbé kiri yìí nù, bóyá kò lọ síbẹ̀ bí ọmọ àti ẹ̀rùn rẹ lọ́wọ́.
Hey.
Dr. Lani ọ̀rẹ́ sọ fún mi pé Rachel have 99 90% survivor tó bá ń ṣe shunt. Wọn ní Rachel máa dìde, pé kí n má worry.
Ó yá, ẹ rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn tó ń wò yín.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ bá mi tọ́jú Rachel. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi tọ́jú Rachel, torí Ọlọ́run. Mo ti try gbogbo possible best mi, mi ò mọ̀ kọ́ tí mo fẹ́ ṣe fún ẹ. Ìjọba ẹ̀kọ́ mọ̀ yìí. Wọ́n yẹ 4 months, mo ti gbé Rachel káàkiri lélẹ̀. Wọ́n yẹ 4 months, mo ti gbé Rachel káàkiri, mo ti gbé Rachel káàkiri everywhere. Mo ò rí help kankan from anybody. Ẹ ṣàánú mi. Ó ṣe wáyé 1 year 4 months ní. Ẹjọ́, ẹ ṣàánú mi lórí ẹ̀. Torí Ọlọ́run, ṣé o tí mo fẹ́ ṣe fún ẹjọ́, torí Ọlọ́run.
Ẹ máa wo comment, ẹ máa wo comment.
Mo fẹ́ kọ́mọ mi kú. Mo fẹ́ kọ́mọ mi kú. Ẹ̀gàn yìí ti pọ̀ jù, tíjú yìí ti pọ̀ jù. Bí wọ́n sì ní kí n lọ sánù, wọ́n sì ní kí n lọ sánù, wọ́n sì ní kí n fún lábẹ́rẹ́.
Ẹjọ́ ìṣàánú mi lórí ẹsẹ̀ ọkọ rẹ̀ ní bàbá. Ayé ò ní gbẹ̀sẹ̀ lọ́wọ́ yín, ẹjọ́. Ayé ò ní gbẹ̀sẹ̀ lọ́wọ́ yín, ẹjọ́, ìṣàánú ẹjọ́. Àti àtijọ́ ìṣe ilé ìnira fún
Ẹ ṣàánú rẹ̀, ẹjọ́, torí Ọlọ́run.
Ẹjọ́, ìṣàánú mi lórí ọmọ mi, ẹjọ́, ìṣàánú mi.
Ẹ̀mí rí ọ̀pọ̀ lórí ọmọ. Ẹjọ́ ẹjọ́ jẹ́ tóbi bá ti pọ̀jù máa ń dá.
Ní bá wọn mọ̀ sí Ní bá Gbàlá Gabriel lágbára Ọlọ́run. Ìjọ iṣẹ́
Tóbi bá ti pọ̀jù máa ń dákú ni. Ẹjọ́, tóbi bá ti pọ̀jù máa ń dákú ni.
Ẹ ṣàánú mi, ọ̀nà ṣe ní kí n máa gbé lọ pé máa rà àdúgbò lágbàlá Gabriel. Ó ní mo ṣe ń bà lágbàlá Gabriel
Ayé ò ní gbẹ̀sẹ̀ lọ́wọ́ yín, ẹjọ́, ìṣàánú mi, ẹjọ́. Ẹjọ́, ìnira yìí pọ̀ fún mi nípa ẹjọ́, ìṣàánú mi. Torí Ọlọ́run, ẹjọ́, ìṣàánú.
Ẹ jókòó náà. Lovers all over the world is 07054900751 lẹ́ẹ̀ máa pè sí. Ẹ wo tí wọ́n ń là á kọjá, ó lágbára o lórí àwọn ọmọ yìí. Account number ti wà pinned. Ẹ máa wo comment yẹn. Wọ́n nílò ìrànlọ́wọ́. Àmọ́ yìí, wọ́n sọ pé wọ́n ní kán wá 680,000. Mọ̀mọ́ yìí, wọ́n lọ ní káwọn wá ₦600,000 wá. Bàbá tí wọ́n ní tí wọ́n l'accident tí irin wà lẹ́, wọ́n fẹ́ yọ irin ẹsẹ̀ wọn, èlò ní kẹ́ mú wá? Wọ́n ní ká mú ₦300,000 wá. Ọlọ́run ó dìde ìrànlọ́wọ́. Èyí tí Ọlọ́run fẹ́ lò fún wọn, ẹ jẹ́ á dìde fún wọn, ká ràn wọ́n lọ́wọ́. Ẹ ó rí àánú gbà, ẹ ó rí àánú gbà lórúkọ Jésù, ẹ ó rí àánú gbà lórúkọ Jésù. Nọ́mbà tẹ́ ó máa pè sí ní 07054.
900751. Account number foundation is 019944. God bless you. Ẹ rí àánú gbà o, ẹ ó rí owó Ọlọ́run. 20,000 kan ti wọlé. Ó yẹ ẹ máa rawọ́ ẹ̀bẹ̀. Ẹ máa.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú lórí ẹsẹ̀ ọkọ mi, ẹ jọ̀ọ́, torí ọ̀nà, ẹ ṣàánú. Ẹ ní rí dààmú lórí ọ̀nà, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ọlọ́run máa ṣàánú sí mi náà.
Ẹ ṣáà máa béèrè fún àánú yẹn.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi lórí ẹsẹ̀ Ẹ ṣàánú mi o.
Ẹ máa béèrè fún àánú yẹn. Ẹ máa béèrè fún àánú yẹn.
Lẹ́nìkan fọlọ́run mi ò lójú oorun. Yóò ní bàjẹ́, Ọlọ́run ní fọmọ payín lẹ́kọ̀ọ́, Ọlọ́run ní fọmọ ṣàgbáná fẹ́yìn náà, nǹkan yóò ní bàjẹ́, ẹ̀ní bá mi kú ọmọ, Ọlọ́run ní ṣàánú Náà, Ọlọ́run ní gbójú lọ́wọ́ yàrá ayé yìí, àgbà náà ní wọ́n lówó yìí lágbára ọlẹ́ máa rí sí, ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí, Ọlọ́run máa ṣàánú tí yín, Ọlọ́run máa ràn yín lọ́wọ́, Ọlọ́run máa rí gbẹ̀yìn náà.
lọ́wọ́ yín, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ayé ò ní gbẹ̀sẹ̀ lọ́wọ́ yín, ẹ ní rí dààmú. Ibi tẹ́ tí yóò ẹ̀ ní báwọn náà pépà wọ, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ìdààmú yìí ti pọ̀jù fẹ́mi nìkan, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ọkọ mi, ẹ jọ̀ọ́. Ayé ò ní gbẹ̀sẹ̀ lọ́wọ́ yín pẹ̀lú àṣẹ Ọlọ́run, ẹ ní rí dààmú.
Bàjẹ́, ayé ò ní fọmọ payín lẹ́kùn, ayé ò ní fọmọ ní yín lára, ayé ò ní fọmọ ṣàgbáná
Ẹ ní rí dààmú lórí ọmọ, lórí ọkọ. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi lórí ọmọ,
I want to just live. Mo fẹ́ jẹ́ ṣáà wà láyé. Ẹ̀gọ́ yẹn ti pọ̀jù fún mi. Ìtìjú yẹn ti pọ̀jù.
Ibi tẹ́ tí lọ́wọ́
Àwọn èèyàn ti mock mi gan.
Àròyìn ní nǹkan yóò ní bàjẹ́, ìdààmú yìí ti pọ̀jù. Ẹ ṣàánú mi torí Ọlọ́run.
Mi ò lè pa àgbàṣe, mi ò lè dá.
Ẹ ṣàánú
Mi ọlọ́, ẹ ṣàánú, ẹni ní dààmú, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó gẹ́sẹ̀
Ẹ jọ̀ọ́, wọ́n ti gé kan ẹ̀kọ́ tó kù, ẹ jọ̀ọ́. Ẹjọ́ kọ, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú.
Ẹyọ kan tó kù,
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú ọkọ mi torí Ọlọ́run.
Wọ́n ní, mò ń bọ̀, wọ́n ní kí màmá ìmú 680,000 wá. Wọ́n ní kí obìnrin kejì tó lọ́mọ yẹn, wọ́n ní kó mú 600,000 wá. Bàbá tí wọ́n gé lẹ́sẹ̀ yẹn, wọ́n ní kó mú ₦300,000 wá. Approximately, gbogbo ẹ̀ta bá tiẹ̀ ṣí náà, that should be about 1.580, àbí about 1.5 million 80,000 naira. Ọlọ́run ó dìde àánú fún yín, ẹ rí owó Ọlọ́run. Ẹ má dákẹ́ ọ̀rọ̀ sọ, ó kù ṣẹ́jú díẹ̀, ẹ máa bèrè fún àánú yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa torí Ọlọ́run. Ayé ò ní gbẹ̀sẹ̀ lọ́wọ́ yín, ẹ jọ̀ọ́.
Ọ̀rọ̀ yóò ní dojú rú.
Ẹ ṣe ní dààmú, ẹ jọ̀ọ́.
Ọmọ pamọ́ yín lọ́wọ́, ẹ̀yin náà ní fojú sunkún ọmọ. Ọ̀rọ̀ yóò dayọ̀, nǹkan tí yóò ní bàjẹ́, ṣàánú mi lórí ọmọ. Ọlọ́run ní fọmọ payín lẹ́kọ̀ọ́, Ọlọ́run ní fọmọ dàyín lẹ́kọ̀ọ́, Ọlọ́run ní fọmọ ṣàgbàna fún yín.
Ẹ jọ̀ọ́,
Ẹ fàánú gbà mí lórí ọmọ. Ẹ̀yin náà rà ló ẹ máa rí ṣe, ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí.
Ẹ jọ̀ọ́, ayé ò ní gbẹ̀sẹ̀ lọ́wọ́ yín, ẹ jọ̀ọ́. Ayé ò ní gbẹ̀sẹ̀ lọ́wọ́ yín, ẹ ṣàánú. Wọ́n ti gé ẹ̀kọ́ ẹ̀kọ́ tó pọ̀, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ìdààmú yìí pọ̀ fẹ́mi nìkan, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú ọkọ mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú ọkọ mi torí Ọlọ́run. Ẹ wọ́n ti gé ẹ̀kọ́ ẹ̀kọ́ tó pọ̀, má jẹun gé torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ ní ìdààmú.
Ọmọ tí
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi lórí ẹsẹ̀ ọkọ mi, ẹ̀yẹ ní ò ní gbẹ̀sẹ̀ lọ́wọ́ yín. Ibi tẹ́ ti náwó, ayé ò ní gbẹ̀sẹ̀ lọ́wọ́ yín, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Mo ń bọ̀. Hello. Sórí ètò lẹ́wà sà. Sórí ètò lẹ́wà.
Orí ètò ni mo wà sọ.
Yes sir. À ń gbọ́ yín sà.
Ebi ń pa ọmọ yín ní fa ni mo fi
Ah, à ń ṣètò lọ́wọ́, ẹ̀yin tó kò pé bí ń pa yín. Ó mà lágbára o. Ètò là ń ṣe lọ́wọ́ o. Ẹ máa sọ̀rọ̀ yín, ẹ máa sọ̀rọ̀ yín.
Ṣàánú wa. Ayé ò ní gbẹ̀sẹ̀ tí yín, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ
₦10,000.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa torí Ọlọ́run.
56,000.
Ayé ò ní gbẹ̀sẹ̀ lọ́wọ́ yín, ẹ jọ̀ọ́.
Nínú dayọ̀.
Ayé ò ní gbẹ̀sẹ̀ lọ́wọ́ yín, ẹ ṣàánú lórí ẹsẹ̀ ọkọ mi.
Ọmọ lọ́wọ́ yín.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Ayé ò ní gbẹ̀sẹ̀ lọ́wọ́ yín, ayé ò ní gbẹ̀sẹ̀ lọ́wọ́ yín, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ayé ò ní gbẹ̀sẹ̀ lọ́wọ́ yín, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú.
Ṣàánú mi lórí ẹsẹ̀ ọkọ mi, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú, ìdààmú yìí pọ̀ jù fẹ́mi nìkan, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ayé ò ní gbẹ̀sẹ̀ lọ́wọ́ yín, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ bí oníkayọ̀.
66,000. 66,000 naira.
Ẹ ṣàánú ayé Ayé ò ní gbẹ̀sẹ̀ lọ́wọ́ yín, ẹ jọ̀ọ́.
66,000.
Tó bá ń pọ̀ ní màá ní báwọn rìn lórúkọ Jésù.
Ẹjọ́ àtijọ́ àti mímu wà
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ajá àti mú yóò máa jẹ́ ìnira fún yín. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú ọkọ mi, ẹ jọ̀ọ́. Ayé ò ní gbẹ̀sẹ̀ lọ́wọ́ yín. Ìjẹ́ tí ló ń gba oko ẹ̀rọ ayé ò ní gbà lọ́wọ́ yín, ẹ jọ̀ọ́.
Ẹni rògbò àgbà nínú ayé yín.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú ọkọ mi.
Àgbà náà ní wọnú ayé tí yín náà.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú ọkọ mi torí Ọlọ́run.
Nǹkan tí yín náà ní bàjẹ́.
Ayé ò ní gbẹ̀sẹ̀ lọ́wọ́ yín, ẹ jọ̀ọ́, ṣàánú, ẹ jọ̀ọ́.
Ọmọ yóò ní sọ̀rọ̀, ẹni sọmọ ẹni sọmọ bí ẹni wọ́pọ̀ ọmọ ẹni bá bírú ọmọ
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú ọkọ mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣíjú àánú ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi. Ayé ò máa ní gbẹ̀sẹ̀ lọ́wọ́ yín, kọ́tẹ́ ìwọ́de ayé ò ní gbẹ̀sẹ̀ lọ́wọ́ yín.
Ọ̀rọ̀ yóò ní dojúrú.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú ọkọ mi.
Tí yín náà ní bàjẹ́, ṣàánú mi torí Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run,
Ẹ ṣàánú fún mi torí Ọlọ́run. Ẹ ṣàánú fún mi. Ẹ ṣàánú ọmọ mi.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú ọkọ mi torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú ọkọ, ayé ò ní gbẹ̀sẹ̀ lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, ẹ ṣíjú àánú yín wò mí, ẹ jọ̀ọ́, ẹ ṣíjú àánú yín wò
20,000 naira.
86,000 naira.
Ẹ
Ìdààmú yìí pọ̀ fẹ́mi nìkan, ẹ jọ̀ọ́.
Ṣàánú fún mi. Nǹkan yóò ní bàjẹ́. Ọ̀rọ̀ yóò ní dojú, ọ̀rọ̀ yóò yóò dayọ̀. Wọ́n ní bàbára torí ti yín náà. Nǹkan yóò ní bàjẹ́. Wọ́n ní bàbára torí ti yín náà. Lágbára ọlọ́ ẹ̀yin náà ní bẹ̀rù àrùkà. Ẹ ṣàánú fún mi, nira ẹ ti pọ̀ ju, ọmọ yìí, ọmọ yìí kéré ju tó ń pass through lọ. Ẹ
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú ọkọ mi, ẹ
Ẹ̀yin náà ránú gbà. Ẹ máa rí iṣẹ́, máa lọ rí, ẹ máa bọ̀ rí. Ẹ ṣàánú fún mi lórí ọmọ
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú ọkọ mi. Ẹ má jẹ́ kó tún jẹ́ sí ẹlẹ́ẹ̀kejì, ayé ò ní gbẹ̀sẹ̀ lọ́wọ́ yìí. Kò sí kankan mọ́, ẹ jọ̀ọ́.
Ẹ̀mẹ́ta mo ti ṣe operation lọ́dún gbogbo tí mo ní mo fi gbọ́lẹ̀ ní.
Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́,
Ẹ jọ̀ọ́, ṣàánú mi.
Ṣàánú tí yín náà.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Egbò yẹn pọ̀. Ẹ̀yin máa sọ̀rọ̀, ẹ̀yin máa sọ̀rọ̀.
Ẹ ṣàánú fún mi. Ẹ ṣàánú ọmọ mi. Nǹkan yóò ní bàjẹ́.
Mo dákọ́jọ́ láti jọjọ́ yìí, mi ò lẹ́yìn ọ̀kọ̀ọ̀kan.
Kò sẹ́nìkan fọlọ́.
Àwọn nation sì ti pọ̀jù, ẹgbẹ́ ti tìjú ti pọ̀jù.
20,000 naira.
106,000.
Ẹ 106,000.
106,000. 106,000. Ẹ̀wọ̀n rẹ̀ jẹ́ àtúntò máa ń rẹ̀ normal.
Ẹni bá bí lọ́mọ, ẹni bá bí rún lọ́mọ.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, Ẹni rí wàhálà yìí láyé.
Ọ̀rọ̀ tí yín náà dayọ̀. Ẹni rí wàhálà,
Ẹ jọ̀ọ́, mo ti ṣe operation yìí tẹ́lẹ̀, ṣàánú mi.
Ẹ ṣàánú fún mi torí Nǹkan tí ò ní bàjẹ́.
Last one mo fẹ́ ṣe yẹ, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ẹ ṣàánú mi, ọmọ Nàìjíríà. Ọ̀rọ̀ yóò
Ẹ ṣàánú fún mi, ràn mí lọ́wọ́ láti ṣe léyìí.
Ọ̀rọ̀ yóò ní
10,000 naira.
116,000.
Ọlọ́run yóò ní dojú
116,000.
Ẹ ṣàánú fún mi. Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹ̀yin náà ní sọmọ nu.
Ẹ ṣàánú ọmọ Nàìjíríà.
Ẹ kàn máa lọ.
Ẹ ṣàánú fún mi torí Ọlọ́run yìí mò ń tọrọ. Nǹkan yóò ní bàjẹ́. Ọ̀rọ̀ yín ò dayọ̀, kan tí yín náà ní bàjẹ́, yín náà ní sọmọ nù.
20,000 naira.
136,000. Ọmọ yóò ní sàgbàná fún yín. Ọlọ́run ní fọmọ sàgbàná fún yín. Ọlọ́run ní fọmọ ṣàdánwò fẹ́ yín náà. Ẹ mọ ráàánú gbàlagbàrọ̀ lọ. Ẹ mọ ráàánú gbà, ọ̀rọ̀ tí yín náà ní dojúrú.
136,000.
Ọ̀rọ̀ yóò ní dojúrú. Nǹkan tí yín náà ní bàjẹ́. Ọ̀rọ̀ yóò mọ dayọ̀.
10,000 naira.
146,000.
Ọlọ́run ṣàánú yín, Ọlọ́run mọ ràn yín lọ́wọ́.
So God bless you, lovers. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní donate fún wọn. Àwọn èèyàn ní ṣé wọ́n mara wọn rí? Wọ́n mara wọn rí o. Ibo lẹ́yìn ti wá?
Ìkọ̀tún mo ti wá.
Ìkọ̀tún lẹ́kọ̀ọ́.
Governor Road, bẹ́ẹ̀ni.
Governor Road lẹ́kọ̀ọ́ lẹ ti wá.
Bẹ́ẹ̀ni, 1 year 4 months dẹ̀ lọ́mọ mi.
1 year
4 months lọ́mọ mi. Mo lè ti try láti connect láti on the 18, láti on the 18 tó ti admit ọmọ mi ni mo ti ń connect dáadé. Tó bá lọ wo WhatsApp wọn ni mo ti ń connect wọn. Láti on the 18 ni mo ti ń connect wọn, torí láti Lagos State wa tí ò rẹ̀ sí kankan. Oògùn tó fi tó ti pressure fi ń lọlẹ̀ báyìí is 14,000, kò lè last 2 weeks.
Kí ni ò lè last 2 weeks?
Oògùn tó ń lò, oògùn hydrocephalus drugs wọn, that bottle kò lè last 2 weeks. Ṣe understand? Mo ti gba microfinance everywhere, gbogbo app lórí fóònù mi, mi ò lè tán fóònù mi gan.
Ẹ ti gbà á.
Mo ti gba gbèsè everywhere.
Torí ọmọ yìí.
Pé kó ṣáà tiẹ̀ survive, because tí pressure yẹn bá fi lè, tí ò bá lògùn, tí pressure yẹn bá pọ̀, ó kàn máa stretch ni, ó kàn máa convert bẹ́ẹ̀ ni. Ó máa stretch, ó máa convert bẹ́ẹ̀ ni. So ògùn yẹn ni mo fi ń maintain ẹ̀, mo fi ń sáré kiri bí àmọ́ lè rí owó, bí àmọ́ lè rí anywhere. Church gan mi ò lè gbé lọ́mọ ní kí n má gbé wá mọ́, kí kó má lọ kó sáwọn olóyún nínú, because all of be a spiritual issue ni and it's a medical issue.
Ọ̀rọ̀ bí a spiritual issue ni pé àwọn olóyún kọ́ máa bí ọ́ ní ó dàbí ìbejì ọ̀ràn, pé kọ́ máa bí ọmọ báyìí. Bàbá ẹ̀gbọ́n ní kí n má gbé wá sí church òun, kò tẹ identify rẹ̀ pẹ̀lú ẹ̀ láti gbà tí mo ti ń gbé káàkiri. Èmi nìkan náà ni. Before I can come out like this, I take a very bold step tí mi ò rò bí mo lè take. This is one year. Rachel is July 9, 2022, John Leya 2022 ni mo bí Rachel. Láàárọ̀ nínú òjò yẹn, operation mo fi bí Rachel. Mo lè ti ṣe operation
Ó fún ₦20,000.
166,000.
166.
Mo lè ti ṣe operation fún Rachel náà. Lórí Rachel mo ti ná over 3 million because operation Rachel tí mo ṣe is head to head kó tó fi rí gbé jáde, because I give birth to her like this. Bí mo ṣe bí Rachel nílé, Rachel ò rí gbádùn kankan láti ọjọ́ tí mo ti bí, ló ti wà nínú pains yìí, ló ti wà nínú agony yìí. 4 hours sígbà tí mo bí ló ti wà ní LASUTH, ló ti wà nínú pain. Rachel ò enjoy life kankan rí. Bí mo ṣe bí lélẹ̀ nínú ẹ̀jẹ̀ lọ́dẹ̀ mo ti gbé kiri up till now. Mi ò ẹ̀gbọ́n pé mo lè ṣe irú nǹkan báyìí láì mi, but mi ò ní choice. That humiliation is too much. Ẹ̀gbin ti pọ̀jù, ìtìjú ti pọ̀jù. Kí ló ń gbé kiri? Ọ̀rẹ́ mi kan ní kí lọ gbé sí Àjà bus stop. Ọ̀rẹ́ mi kan náà òun ní nurse kan tó bọ̀ wọn ṣàbọ̀ṣọ̀ tó lè bá mi fún lábẹ́rẹ́ tó kó lọ. Oríṣiríṣi kan lọ́wọ́ kan, oríṣiríṣi advice. Ọyàn ní kí lọ sọ́nù.
Ẹ̀kọ́ ní kẹ́ lọ jù nù.
Ọ̀rẹ́ mi, mo lè dárúkọ online, ó ní ó ní ó ní ẹ̀bùn má bínú, jẹ́ ká wí ẹ̀mọ́ ìdájọ́, jẹ́ ká lọ sọ́nù.
No, no,
Tí bá kúta sọ ma ní kí ni wọ́n máa ń gbé káàkiri kọ́ lọ fún kọ́ lọ. Ẹlòmíì kọ́ pè mí nínú church, á ní mo mìíràn jẹ́ má bínú, ẹ jẹ́ kọ́ mọ yìí lọ rest. Wá níbi tí báwo, ẹ jẹ́ kọ́ mọ yìí lọ rest, ẹ jẹ́ kọ́ mọ yìí lọ níbi tí báwo. Wọn sisters, believer sisters, ọwọ́ mi mo yẹn ń sọ̀rọ̀ yìí torí mọ̀ pé àwọn náà ló ń advice mi pé tó bá lè lọ sọ́nù wa máa bọ̀ ń bì. Ọwọ́ mi, wọ́n ní sisters mi nínú church, wọ́n ní mọ̀mí Rachel yẹ kọ́ mọ̀ yìí lọ rest, but doctor sọ mi pé Rachel ní 90% survivor. Wọ́n ní Rachel ma humiliations yìí ti pọ̀ Àmín Jésù.
Ọmọ ìdẹ́ máa yè. Ẹ jẹ́ àrùn wọn lọ́wọ́ kọ́mọ iye. Èló ló ní ká mú wá?
686 ní gbogbo department yẹn máa gbà, because it's not one department. Tó bá fẹ́ ṣe, you go to the highest, but owó theatre is 190, all the department is 686,000.
₦686,000.
Gbogbo department ní lásán tó máa tó máa fi
Ọlọ́run ó ṣe. Ọlọ́run ti ṣe ọ̀rẹ́ bí Ọlọ́run ti ṣe.
Àmín Jésù.
Ọlọ́run ti ṣe. Màmá yẹn ń kọ́.
Ti pọ̀jù, tìjú ti pọ̀jù, mo kàn ń rìn kiri ni.
Mi ò bí ọmọ mi báyìí o. July 23 ni mo bí níyẹ̀ yìí. Mi ò bí báyìí. Gbogbo tó ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀ kò tí ì ju bí 2 months lọ. Àtìgbà yẹn ni mo ti ń dààmú káàkiri lórí ọmọ mi, kò tiẹ̀ má jù báyìí lọ. Kọ́ ló ń bá mi dáwọ́ lé káànú òfò náà ayé ọmọ mi. Mo ti gbé lọ sí usage, wọ́n ní tí mi ò bá lówó lọ́wọ́, wọ́n ní kí n má gbọ́mọ wá, pé wọ́n ṣe nǹkan kan ní usage yàtọ̀ sówó. Wọ́n ní kí n má gbọ́ ọmọ mi wá. Ọmọ ti gbé lọ lọ́dà hospital káàkiri. Mi ò bí ọmọ mi báyìí o, mi ò bí ọmọ mi báyìí o. Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi. Wàhálà yìí ti pọ̀ jù, ìdààmú yìí ti pọ̀ jù, ìnira yìí ti pọ̀ jù fọmọ yìí. Ìbàdàn ni mo ti wá o, Ìbàdàn ni mo ti wá. Ẹ̀mọ̀yẹ̀mọ̀yẹ̀ ọ̀kan lójú mi ti rí lórí ọ̀rọ̀ ọmọ yìí. Ó lẹ́nìkan ṣe júwe Àgbàlá Gabriel fún mi pé kí n máa bọ̀ ń bẹ̀. Ẹ dákun, ẹ ṣàánú mi, ọmọ Nàìjíríà. Nǹkan tí yín náà ní bàjẹ́, ọ̀rọ̀ tí yín náà dayọ̀ o. Ẹ máa rà àánú gbẹ́, ẹ máa rí ṣe o. Ọ̀rọ̀ yín ò ní bàjẹ́ o lágbára Ọlọ́run ò ní fọmọ pa yín lẹ́kọ́, Ọlọ́run ò ní fọmọ ṣàgbàná fẹ́yìn náà o. Ọ̀rọ̀ yín ò ní dojúrú o. Ẹ ní sunkún lórí ọmọ yín o. Nǹkan yín ò ní bàjẹ́, wọn ní gba bára fún kankan nu ọmọ yín o, wọn ní gba bára nítorí tí yín náà o. Ẹ máa rà àánú gbà. Ẹ ṣàánú mi o. Àgbàlá Gabriel mo wà, kọ́ lọ́n dáwọ́ lọ́mọ mi o. Kọ́ lọ́n jẹ́ kọ́mọ mi rà àánú gbà, kọ́mọ náà máa dọ̀kú mọ́ mi lójú o. Àìmọye olóyún tá a jọ lóyún lọ bí títí ẹ̀ lọ́kùnrin ẹlòmíì yín jẹ́ tí ọmọ tiẹ̀ dànù. Èmi wọ pé màá bí ọmọ mi láyọ̀, mọ́ bí láyọ̀ lóòótọ́, ṣẹlẹ̀ kò tí ì ju oṣù 2 lọ o. Ẹ̀fọ́nú gbà mí, ọmọ Nàìjíríà kan tí yín náà ní bàjẹ́ ní sọmọ nù o. Ọmọ yín ò ní dòkú, ọ̀rọ̀ yín ò dayọ̀, ọ̀rọ̀ yín ò dayọ̀ kan yóò ní bàjẹ́ o. Ọlọ́run gbogbo tó mí àti tí omi nínú kan yóò, Ọlọ́run ní fi kankan ṣàgbáná fún yín o. Ẹ ní sunkún lórí gbogbo èso tó tara yín jáde. Ẹ máa ra àánú gbẹ, máa lọ rí, ẹ máa bọ̀ rí o. Ẹ gbà mí lórí ọ̀rọ̀ Abdulrahman o. Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o. 600,000 náà ní kí n wá wá. Wọn ní tí mo bá rí 600,000, wọn náà máa ṣe.
20,000 kan ti wọlé o.
186,000, sir.
Ẹ́?
186,000.
Hey, hey. Ó lágbára o, Ọlọ́run aláàánú. Ọlọ́run aláàánú.
Kò lè sùn, kò lè wo, pains mi ti pọ̀ jù.
Ó jẹ́ lò.
186,000, sir.
186,000.
186,000.
10,000 kan ti wọlé o.
196,000.
Ẹ́?
196,000, sir.
One
96,000.
5,000 kan ti wọlé o.
205,000.
Hey.
Iṣẹ́ ìránṣẹ́ yín ò ní dojúrú o. Iṣẹ́ ìránṣẹ́ ìjọ Àgbàlá Gabriel ò ní dojúrú o.
Àmín.
Iṣẹ́ ìránṣẹ́ Àgbàlá Gabriel ò ní dojúrú o. Ọlọ́run mọ bá mi ra Àgbàlá Gabriel lọ́wọ́. Àgbàlá Gabriel ò ní dòkú fún wa báyìí o. Kò ṣe tó bá àánú débi tí ò bá àánú kúrò. Kò ṣe tó bómi jẹ́ débi tí ò nu omi jẹ́ kúrò. Ọlọ́run máa rà mí lọ́wọ́, ẹ máa rí ṣe o, ẹ máa rà àánú gbà o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi lórí ọmọ mi o.
Gbogbo wọn tó ti yọ tó ti yàn mí lórí Rachel, kọ́ ọ̀nà bá mi gbé gbà pẹ́ kọ́ tẹ̀lé mi lágbàlá Gabriel yìí, kọ́ wá bá mi dúpẹ́. Gbogbo wọn tó ti kóra wọn jọ tó ti ní kí n lọ sọ́nù, kọ́ tẹ̀lé mi dé ìlú Ìbàdàn. Mi ò dé Ìbàdàn rí o, mi ò dé Ìbàdàn rí láyé mi o. Gbogbo wọn tó ti tọ́ kọ́ tẹ̀lé mi nílùú, kọ́ wá bá mi dúpẹ́. Kí Rachel di èèyàn, kí Rachel rìn, kí Rachel rìn o, kí Rachel rìn, kí Rachel náà wà successful, kí mo gbọ́ máa wà successful o. Ẹ ṣàánú mi o, mi ò rí lédè sí mọ́ o.
Ẹ ṣàánú mi torí Ọlọ́run.
Mi ò rọ́nà dé sí mọ́, mo rọ́nà dé sí mọ́.
Nọ́mbà tó pè sí ní 07054900751, 07054900751, 07054900751. Hello sir. Yes sir. Aṣùwà lórí ẹ̀ sir. The Lord bless you. ₦10,000.
215,000.
200.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
Nǹkan yín ò ní bàjẹ́ o.
Ṣé irú eléyìí ò ní ṣẹlẹ̀ sí tọmọtọmọ o.
Ọlọ́run ní sọ̀rọ̀ yín o.
Irú eléyìí ò ní ṣẹlẹ̀ sí tọmọtọmọ o.
Nǹkan yín ò ní bàjẹ́ o.
20,000 kan ti wọlé o.
235,000.
Ẹ́?
Nǹkan yín ò ní bàjẹ́ o. Ọ̀rọ̀ yín ò dayọ̀ o.
Two hundred what?
35,000.
Ọ̀rọ̀ yín ò dayọ̀, ẹ máa ráàánú gbà o, ẹ máa rí ṣe o.
Mo ń bọ̀ kí èrò pọ̀ gan-an tí wọ́n ń wá bíbá yìí fún pàápàá tán tiẹ̀ ní challenges, ẹsẹ̀, apá, kidney, orí, accident. Èrò pọ̀ gan-an, èrò pọ̀ gan-an, èrò pọ̀ gan-an. Tí n bá ní kí n wò nínú list, kò tí ì kàn àwọn tó jókòó yìí. Kò kí tábà wògbà tí ó kàn wọ́n yóò fẹ́ tó June next year, torí a ti fáwọn èèyàn fọ́ọ̀mù ẹlòmíì ti date, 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 every week là ń ṣe nǹkan yìí. So wọ́n ti fáwọn èèyàn bẹ́ẹ̀. Báwọn èèyàn yẹn ṣe wá dé, àánú mi ṣe wọ́n, wọ́n ṣẹ̀dé bóyá Monday. So wọ́n nílò urgent. Ó la ṣe gbé wọn pọ̀, ó la ṣe gbé wọn pọ̀, ó la ṣe gbé wọn pọ̀. Ẹ wo orú màmá tá a gbé last week tí ọmọ ẹ tiẹ̀ náà ṣe gbogbo owó tí wọ́n rí, ẹnìkan send ₦20,000.
255,000.
255,000. Owó tẹ́ni ẹ rí, ògo ní fọlọ́run lókè ọ̀run. Ó kọjá iye tán nílò gan lọ́mú lọ. So tábà tí wọ́n ní ká ṣe nìkan náà bẹ́ẹ̀, so a máa wọ ọrùn láṣẹ pé ká ṣe èèyàn méjì mẹ́ta. Ẹni tí ó ṣe lẹ́sẹ̀ yẹn tiẹ̀ kí tí wọ́n nílò pọ̀, tí wọ́n nílò pọ̀, táwọn làwọn lọ bí 686, tí mọ̀mọ́ ìbí ₦600,000. Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run nínú ìfẹ́ nítorí bá ti ṣe á lè mọ bá ṣe ṣe ní ọ̀nà mẹ́ta. Ẹ bá ẹ ẹ ẹ ẹ bàbá tó gbẹ́ nìkan wá náà, ẹlòmíà ní à wáyé tó jẹ́ nìkan ẹ̀ bá ti jó jẹ́ èèyàn méjì pọ̀. Bàbá tó gbẹ́ èèyàn méjì, ẹlòmíà ní à ẹ̀ ti tó jẹ́ èèyàn kan. Bá a ṣe rí i pé a lè ṣeré bí case ṣe jọra wọn yìí, mo gba Ọlọ́run pé kó wọ́n rí àánú gbà. Mo 20,000 kan ti wọlé o.
275,000.
Mi ò gbọ́ yín, bọ̀dá.
275,000.
₦275,000.
Yín náà lọ́wọ́ ibi tẹ́ tí mówó náà gbà náà ní wọbẹ̀ o.
Àmín.
Nǹkan tí yín náà ní bàjẹ́, ṣèjọ Àgbàlá Gabriel ní rẹ̀ yín o.
Thank you all over the world, ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń ṣàánú mi, àánú á máa bá yín o. Àánú Ọlọ́run á máa bá yín.
Ọmọ Kẹ́hìndé Adédọlápọ̀, wọ́n láwọn send ₦100,000.
375,000.
Mrs. Kẹ́hìndé, ayé yín ò ní bàjẹ́ o. Mrs. Kẹ́hìndé, ayé yín máa dá o.
Ọ̀rọ̀ yóò ní bàjẹ́ o. Miss Kẹ́hìndé, Ọlọ́run ò ní bà kan yín jẹ́ o. Ẹ̀ní sọmọ nù lágbára Ọlọ́run, Ọlọ́run ní gbàgbà náà sínú ayé yín o. Gbogbo tí ó dà yín láàmú, Ọlọ́run ní gbé bá yín o. Ẹ̀ní rí dààmú, ẹ̀ní rí nira o.
Ah, ó lágbára o, ó Lágbára o, ó lágbára ó lágbára o.
Ẹ ṣé o, ìjọ Àgbàlá Gabriel ò ní rẹ̀yìn o. Ọlọ́run máa ràn yín lọ́wọ́ o.
Ó lágbára o.
Ọlọ́run máa kún yín lọ́wọ́, ẹ máa rí ṣe ń bí o. Gbogbo ń tọ́lọ́ bá ti tú lọ́lọ́run máa gbé wá bí o.
Àmín.
Lágbára Ọlọ́run, ẹ̀yin náà ò ní bọ́nú gbèkún o.
Ọmọ yín ò ní jókòó, ẹ̀ ní ìjọ,
Ọmọ yín ò ní bọ́nú gbèkún o.
Níbo nínú yóò ní rí wàhálà, kò ní wọn ní rí dààmú Ẹ ṣé o.
Ẹ ní rí ìgbéraga nú ayé yín o, ẹ ní ìgbéraga, Ọlọ́run ò ní gbé wọ̀ yín o.
Ẹ ṣé o.
Ẹ máa rí ṣe o, iṣẹ́ yín ò máa lọ síwájú o.
Àmín.
Àwọn ọmọ yín ò máa bá àánú pàdé, yín náà ní fìnira lògbèsè ayé yín
Ó jẹ́ lò ó.
375,000, sir.
Ẹnìkan send 20,000 ní ìsìn ní ìsìn.
395,000.
₦395,000. Wow, wọ́n máa rí àánú gbà.
₦5,000.
Ẹ́?
5,000.
400,000, sir.
Ó jẹ́ lò ó.
400,000.
Ẹ ti ẹ̀kọ́ dúpẹ́ ní kẹ́ wá béèrè fún àánú lẹ́ẹ̀kan sí i.
Dúpẹ́ lọ́dọ̀ yín, àdúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ ṣé, adúpẹ́, ẹ ṣé o, ẹ ṣé o.
Gbogbo ọmọ Nàìjíríà, mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan.
Ẹ ṣé
Ẹ mọ̀ ráàánú gbà o. Àtijọ́ àti mú yín, Ọlọ́run ò ní fi síbi tó nira o. Ẹ máa rí sí, ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rẹ o. Ẹ ní sírin o, ẹ ní sọmọ nu o. Ẹ̀yin náà ní bábí kú ọmọ, ẹ ní bábí run ọmọ o. Ọlọ́run máa ràn yín lọ́wọ́ o. Ẹ máa rí ṣe o. Ibi tẹ́ ẹ ti mọ́wọ́ náà, àgbà náà ò ní wọbẹ̀. Ọlọ́run ó fọ̀pọ̀ rọ́pò síbẹ̀ o. Lágbára lọ́wọ́ Ọlọ́run, wàhálà ìdààmú ò ní jẹ́ ti yín o. Ẹ ní rògùn níránú ayé yín o. Ìdààmú ò ní jẹ́ ti yín o. Ọlọ́run ní dàgbà lọ sínú ayé yín o. Ẹ ṣàánú fún wa o. Ẹ ṣàánú, ẹ túbọ̀ ràn wá lọ́wọ́, ẹ ṣàánú torí tọ́lọ́ Ọlọ́run máa ràn yín lọ́wọ́.
Mo ò léèyàn kọ́kọ́ àfọlọ́run, mi ò ríyàn kọ́kọ́ mọ́.
Àfọlọ́run ìgbà tá Àgbàlá Gabriel o.
Mi ò ríyàn kọ́kọ́, bá mi ṣàánú rẹ̀ jẹ́ jọ. Bá sí mi ò ní miss kan, mo ti ná gbogbo nǹkan tí mo ní láyé mi tán.
Àti màmá Àgbàlá Gabriel ló lè gbà wá, tó lè ṣàánú wa, ó ló jẹ́ ká mọ̀ bọ́ ń bí o.
Mo ti di Mo ti
Ẹ ràn wá lọ́wọ́ lórí àwọn ọmọ, ẹ ṣàánú fún wa.
mi ò lè délé. Tí bá kúrò ní hospital ni ọmọ lọ, mi ò lè délé. Mo ti jẹ gbèsè káàkiri, wọn tó wò mí náà mọ̀, mo ti jẹ gbèsè kiri. Ẹjọ́, ẹjọ́, mo jẹ gbèsè káàkiri ni. Rachel ò ṣe é gbé sílẹ̀. Rachel ò ṣe é gbé sílẹ̀, anybody fẹ́ gbà tọ́lọ́ nípa ní kí lọ ṣiṣẹ́. Anybody lè gbé Rachel lẹ̀ lọ́wọ́ mi. Ẹjọ́, ẹjọ́, ẹ ṣàánú mi.
Nǹkan yóò ní Ọ̀rọ̀ yóò
Mo ti ná gbogbo nǹkan tí mo ní tán láyé lọ́run, kò sí kankan mọ́.
Mo ti rí iṣẹ́ kiri iṣẹ́ kiri iṣẹ́ kí mo ti káàkiri káàkiri káàkiri, mi ò tí ránú.
Kò sẹ́ni tí mọ́. Ẹjọ́, ẹ ṣàánú mi.
Ẹ ṣàánú fún mi, ẹ ránú gbà.
Ẹjọ́, Ẹjọ́, ẹ ṣàánú mi.
Ẹ̀yin náà ránú
Láti ọdún kan oṣù 4 ni mo ti ń gbé káàkiri, ẹjọ́. Ẹ ṣàánú mi, mi ò sì gbéra mi sórí social media rẹ, ẹjọ́. Ẹ ṣàánú mi, ẹjọ́.
Bàjẹ́, ṣàánú mi.
Lovers all over the world, yóò dà fún 10,000 kan tí wọlé o.
410,000, sir.
Ó jẹ́ 410,000. Account number tẹ́ ó sọ fún sí ní 0199131544, 0199131544, 0199131544. GT Bank, GT Bank, Adémọ́lá Musa, you see there. Number tẹ́ ó máa pè sí WhatsApp or calling line 07054900751, 07054900751. Ọlọ́run ó lò yín, yóò lò mí, a ó dẹ̀ rí àánú gbà. Àwọn mọ̀mọ́ yìí wọ́n rí àánú gbà, wọ́n lọ sí tọ́ba ṣe fún ọmọ wọn á dẹ̀ yè.
Àmín Jésù.
Ọmọ wọn yóò yè, ọmọ wọn ò ní kú in the name of Jesus.
Àmín Rachel wáyé, àmín Jésù. Àmín Jésù.
So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló máa rí.
Daddy, ẹni ò ní sọmọ nù iṣẹ́ ìránṣẹ́.
Amen.
Daddy, iṣẹ́ ìránṣẹ́ yóò ní bàjẹ́ o. Daddy, ẹ ṣé o. Daddy, ẹ ní rí wàhálà. Daddy, ẹ ní rí wàhálà. Daddy, ẹ gbógun báyìí ò ní wà nílé. Daddy, ẹ ní rí wàhálà o. Daddy, tẹ gbà mí tọwọ́ tẹsẹ̀. Daddy, ọdún kan àtòṣù 4 lé tí mo ti rìn káàkiri, mi ò lè délé, mi ò lè dọ́nà, kò sí ẹ̀ kankan. Daddy, ẹ lè gbà mí tọwọ́ tẹsẹ̀ ní kí n lọ sọ́nù. Daddy, ẹ ṣé o. Láti jọ́ sí mo sí ẹ̀yin ní ẹni kò lè encourage me positively o. Kò lè sọ báyìí lọ sọ́nù lọ sọ. Daddy, ẹ ṣé. Daddy, ẹ ṣé o. Daddy, ẹ ṣé. Daddy, ẹ ṣé. Daddy, ẹ ṣé. Daddy, ẹ ṣé.
Ẹ ṣé o.
Ẹ bá
Ẹ ṣé o. Ọlọ́run máa bá mi ràn yín lọ́wọ́.
Daddy, ẹ ṣé. Daddy, ẹ ṣé.
Ọlọ́run máa ràn yín lọ́wọ́, ẹ máa rí ṣe o.
Daddy, ẹ ṣé o. Daddy, ẹ ṣé o. Daddy, ẹ ṣé. Daddy, ẹ ṣé. Daddy, ẹ ṣé o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ní kí n lọ sọ́nù. Daddy, ẹ ṣé o. Daddy, ẹ ṣé o. Daddy, ẹ ṣé o. Daddy, ẹ ṣé. Daddy, ẹ ṣé o. Daddy, ẹ ṣé o. Daddy, ẹ ṣé. Daddy, ẹ ṣé o. Daddy, ẹ ṣé. Daddy, ẹ ṣé sá. Daddy, ẹ ṣé. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Daddy, ẹ ṣé. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Daddy, Ọlọ́run ti fà. Daddy, ẹ sì gòkè, ẹ̀ ní wálẹ̀.
Daddy, ẹ̀sìn gòkè ẹ̀mí wálẹ̀. Daddy, ẹ̀sìn gòkè ẹ̀mí wálẹ̀. Ní orúkọ Jésù, ilé ológo ní bọ́sọ̀nù lọ́wọ́ yìí. Daddy, ẹni fàyè gbọ́ ọ̀run jẹ́ lọ́jọ́ kẹyìn. Daddy, tí pé bọ́ adé, daddy, ẹ máa jọba pẹ̀lú Jésù. Daddy, ẹ ṣé gbọ́. Daddy, ẹ ṣé o. Daddy, ẹ ṣé sà.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Daddy, ẹ ṣé. Ẹ ṣé. 1 year 4 months, 1 year, 1 year 4 months tí mo sì rí káàkiri rẹ lẹ́yìn. Daddy, ẹ ṣé. Daddy, ẹ ṣé o.
Ẹ máa rí ṣe o, ẹ máa rí àdúgbà
Daddy, ẹ ṣé o. Daddy, ẹ ṣé. Ọmọ yóò gbà wọ́n bí yóò ní wọlé ní rí dààmú. Daddy, 1 year 4 months, láti bí 4 months, mi ò lè súnlé mọ́, mi ò lè súnlé mọ́. Gbèsè ní jẹ́ kí n súnlé mọ́. Daddy, ẹ ṣé. Daddy, ẹ ṣé o. Daddy, ẹ ṣé. Daddy, ẹ ṣé o. Daddy, ẹ ṣé o. Daddy, ẹ ṣé.
Ẹ ṣé o, Amúsàn Adémọ́lá Amúsàn, ẹ ṣé o, ẹ̀yin náà máa ráàánú gbà o.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.